Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Bàbá lé bàbá ẹ̀ lọ. Àṣàbí nínú bẹ́ẹ̀ ní bàbá lọ́wọ́ wa. Lẹ́yìn ó ṣe wọ́n yá wedding anniversary. Ó tún máa sọ wájú bẹ́ẹ̀ lọ o. Ilé yìí kò ní dàrú o. Abẹ́ sọdún kan àmọ́ abẹ́ sọdún méjì. Àṣẹ mẹ́ta, àṣẹ mẹ́rin, márùn-ún. Ìgbà dáadáa. Ọláyínká Sálọ́mọ́, ìwé tún kọ́lé ẹsẹ̀ sílé. Ilé tó sí oníjọ́nà. Òní ilé yẹn nígbà ní ìgbà yọ sámi. Ilé tó sí kò ní wọ́n láéláé. Wọ́n láwọn bá jọ̀wọ́ ọjọ́ tí wọ́n máa pọ̀ sí àṣà ní ọdún. Ọláyínká mú ọmọ yìí ọmọ Sálọ́mọ́. Ó tún sọ̀tọ̀ ní ìwà àpẹẹlẹ. Lọ́lá ọlọ́wọ́ bá ìpàtó ọdún kan ṣàkí. Ilé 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 o, ọláyìí ìkàsọ̀ yóò mọ̀rún. Ilé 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 o, ní ìkànnì sọ̀rọ̀. Ilé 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 o, ní ìkànnì sọ̀rọ̀. Alága Mariam, Àṣàbí Ọláyínká Sálọ́mọ́, Ìwọ́gbọ́mùsí, Brand Ambassador, Brand Ambassador Evertop Realities Limited. Ọmọlẹ́ta láti gbà ní omi ìsọ̀lọ̀ mọ́nú mi o, Àṣàbí ìgbéré àwọn. Ìgbà wọ́n bá lọ́dà bí tó kàrọ̀ bí kẹ́mi sọ̀rọ̀. Àṣàbí ẹgbẹ́ mi ò ṣe pàtàkì, ó ṣe kókó.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.